Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you, thank you, thank you for joining me. Don't forget, for your advert, your support, or your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's move on. On today's episode of SMC with Moi, I want us to talk about, before I jump into today's topic, Arewa is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ti fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship dà, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ náà máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé san díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed. I am guarantee you that your money is 100% safe. I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on song. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small instrumental payment till your money complete, and they will go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +2348027534188, +2348027534188. They are also on Instagram, Glazers_automobile.
All your cars, anything related to cars, 100% guaranteed. Reach out to Glazers Automobile. It has actually been a sad week concerning the death of Ifeanyi, Davido's son. And I think it just came as a shock to everyone. Nobody was expecting it. I mean, such a sweet boy, a sweet soul. Lot of celebrities were down because of the death rather. And I think it's getting, it is still these celebrities or some set of people are now using it to chase clout. And I wonder, is it that bad for us? Tó wá jẹ́ pé ikú ọmọ la wá sọ di nǹkan tó fi ń ṣe eré. You see some people update, ah, he's alive, he's awake from the, like, are you, this is a 3 years old boy, a 3 years old boy, 3 years old boy. And you see some people writing RIP on a 3 years old boy. What is wrong with us? Where is our humanity? Is it that bad for us? Like, I'm not understanding. And you see this, our pastor, you see some pastors now are now using it to catch, you know, to chase clout. A lot of them are updating. Bring him to this parish. Bring him. What is the meaning of all this? Àwọn tó fẹ́ fi chase clout, wọ́n fẹ́ fi chase clout. Àwọn tó fẹ́ fi sọ̀rọ̀, wọ́n fẹ́ fi sọ̀rọ̀. Àwọn tó kú dùn, ó dùn wọ́n. To the extent wípé ẹ rí àwọn celebrities kan, Jaiye Kuti, òun náà bọ́ta, ó ṣe fídíò. You see people like to the extent of what's the name of this lady? Larrit, ìyẹn Larrit Shoe, ex-girlfriend of Pasuma Wonder, the one that fought blow with Mercy Aigbe the other day, also came out to make a video. Ìyẹn náà, as usual, I don't know why that one always like to make things all about her. She's always turning scandals. At the end of the day, she will somehow relate it to herself as if the thing has to do with her in the first place. Lẹ jẹ́ ká gbọ́ nǹkan tó tiẹ̀ sọ. Ó sọ one or two things. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó tiẹ̀ sọ because nǹkan tí ò kàn Larrit yẹn, òun náà máa jáde, ó bẹ̀rẹ̀ sí ní lépa.
Happy birthday fọmọ kẹ máa kọ RIP. Ẹ wọn fẹ́ jèrè yín nílé yín nílé ọ̀kọ̀ọ̀kan ni.
Ah ah.
I'm not related to Davido. He's just an artist that I like and I love him so passionately with Chioma and all of them because mo máa ń gbọ́ orin wọn.
Yeah.
But since that thing happened, I'm not even gotten myself. Mi ò lè lọ ṣọ́ọ̀bù kan mo kò pé ilé ayé ṣówó tó bá yẹ kó owó náà fẹ́ fi ra ẹ̀mí ọmọ yẹn ṣówó náà ní ni. This is a situation whereby ojú ti owó.
She's actually fighting those that are probably writing RIP or people that are saying happy birthday.
Ojú ti owó. This is a lesson for
Larrit is always making stuffs like this about her, and I wonder why.
everybody that in life, see, everything is vanity, vanity upon vanity.
Ojú ti owó.
Vanity upon vanity. This is a lesson for everybody. Everything we are running after, scatter and scatter for, it is
Larrit said the nanny, the Ifeanyi nanny, or the caretaker of Ifeanyi, that the person is supposed to be jailed. I think she said the person is supposed to be killed or the person is supposed to be jailed for life, and people started coming for her. That with that wake up the boy, I think people started coming for her. Then she's coming out to do shows and start updating. As usual, Larrit is always doing that.
rubbish.
Àgbéjò oníjà sórí.
How can you see? Tó bá jẹ́ pé àgbàlagbà lẹ ló ń kọ RIP fún, it's now okay. A baby, a baby, baby, baby ọmọ ọdún 3. Baby ọmọ ọdún 3 tó ṣẹ̀ ṣe birthday ẹ̀.
Ikú yẹn dùn everybody.
Ọmọ ọdún 3 tó ṣẹ̀ ṣe birthday ẹ wá lọ ń kọ ibi tó báwo lẹ tẹ̀ ṣe fẹ́ kọ́ ná? There is happy birthday.
Now write RIP. Ṣó ṣe kan ṣó yẹ kó jẹ́ kó ṣe kọ lọ́wọ́ yín ni? Is this something you are supposed to feel comfortable to write?
Kò sígbà tó ní regulate social media.
And we are saying it's not good. You are saying don't tell people how to move. Kò ní kò ní jèrè yín lè yín bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
What, Lara, why are you laying curses on people? Why are you laying curses on people that are commenting? I don't know what's wrong with this woman.
Ṣé mi jẹ́ nítorí pé ó ràn yín lórí social media ni? Àbí mo kí ló kàn mí pẹ̀lú gbogbo yìí? If you come to my page to come and lie down, say madam rest, so don't tell them how to.
Has Lara turned to blogger? Sister Lara, Sister Lara oníbàtà, ṣé ẹ ti di blogger ni?
Máa ṣẹ́ ìpè fọláyé ẹ̀ òní wàá wò pé kí ló àgbákò wo ló
Ara àwọn nǹkan tí Pasuma kò tí ìyá Pasuma complain, tí Pasuma complain náà nílé tí ò jẹ́ kó fẹ́ yín.
wá sórí page woman yìí. Ó dà pẹ̀ sí ya wèrè. Èmi ràn yín ní ṣé ojú tèmi jẹ́ tó ràn yín lórí social media?
By first celebrity.
Èmi gan fún ara mi gan, I just looked at everything like, ah,
Lọ́rọ̀ kan, Lara shoe has turned to blogger o.
so this is life. I cannot work, I cannot do anything.
Because all this that she's doing is actually not needed. This is a death of a 3 years old. I don't think she's supposed to even come out to be doing life on it. I mean, are you using it to chase clout? Are you acting as if the thing is ìwọ nìkan ló dùn ní gbogbo àgbáyé? I mean, is this even necessary for you to come out and be doing and be laying curse on people and stuff like, is this necessary? Are you using the death of the boy to want to chase your own clout, to create drama for yourself? Is this necessary?
Mo kàn mú wọn pé Ọlọ́run máa ọmọ ọlọ́mọ táwọn family ẹ̀ tí wọ́n fi sílẹ̀ nínú ilé wọn wá dé pamọ́. Wèrè wà lórí yín ni. Adé sọ pé nǹkan tẹ́ ẹ̀ ṣe ò dáa. Ẹ̀dẹ̀ sọ pé madam rest. Ẹ̀yin lè máa rest in peace. Lórí burúkú gbogbo. Kókó má bù má ṣe wèrè o. Má wọ yín lépè tó jẹ́ kẹ́ máa wò pé kílẹ̀ àgbákò sí wa lọ́dọ̀ ọmọbìnrin yìí fún. Kí ló kàn mí pẹ̀lú yín? I cannot even find myself to take myself out of that kìíní pé ah, ọmọ.
She cannot eat.
Tó bá jẹ́ pàgbàlagbà ni ó kú ni àbí nǹkan kan, kò sí nǹkan kan bá kọ RIP kẹ́kọ̀ọ́.
You are using the death of that boy to chase clout too, Lara. That's what you are accusing people of doing is what you are doing as well. Because this life that you are doing is totally not necessary. What for? Acting as if bẹ́ni pé ìwọ nìkan ló dùn.
Ẹ wá lọ ń kọ RIP sórí kíní péjì ìyá ẹ̀. Ṣé nǹkan tó dáa ni? Ṣé ẹ fẹ́ pa ni? Ah ah. She cannot even, I don't know how she will get over the trauma. It has happened. Bẹ́ẹ̀ náà ni wèrè kan. Nǹkan tí mo fẹ́ kọ fún wèrè kan.
For real, for real, for Davido and Chioma to get over this trauma is going to be a hard thing. It's really, really going to be challenging, like highly challenging for them, because everywhere you turn, you will see a post about this. Everywhere, Davido is loved worldwide. Everywhere you turn, there's no how you stroll social media that you will not see a fine picture. You will not see his video. You will not see even videos that you probably an associate of them have proud. They are uploading it. So it's going to be hard for them to even want to get over this trauma, because everywhere that they turn, they will see it. Honestly, I really, really feel for the parents. It's not going to be easy.
The trauma. It has happened.
The death of a child is not something that any sane human being will wish on any human being.
Bẹ́ẹ̀ náà ni wèrè kan.
The death of a child. Ó máa ń break obìnrin permanently ni. It breaks you where you don't even know exists in your body. The death of a child.
Nǹkan tí mo fẹ́ kọ fún wèrè kan lẹ́ẹ̀kan. Ìkan sọ pé with all due respect ma, is the boy not dead? Are you supposed to ask me, is the boy not dead?
But the boy is dead, Lara. Why are you making this about yourself? Why are you stressing?
You olórí burúkú ẹ̀, you are coming to ask me, is
Why are you acting as if Benny wípé I don't get all this outburst of Lara shoe. I don't get the outburst. It's not necessary.
the boy not dead?
If people are using the death of the 3 years old to chase clout, I mean, you don't need to come out and be answering them. It's just going to be, it's making you look as if you're also using it to create drama of no reason. People react to news or shock. It's a shock to all Nigerians. It's a shock to everybody. And people react to shock in different ways.
Gbogbo èèyàn kan lórí wọn pé. So you answering ẹni tó rí ò pé, it's gonna make you look as if orí tiwọ́ gan ò pé. That's it. And you are using it to chase clout, for crying out loud. You don't need this.
How are you so unhuman? Like, ṣé you
It's almost as if pé ọmọ Davido nìkan ló ti kú. Do you know how many people died? You come down to Southwest pẹ̀lú nǹkan táwọn Fúlàní ń fojú wa rí táwọn kú lójoojúmọ́. Mélòó, how many do you come out to make videos about? For you to have this outburst. I see Jaiye Kuti self coming out to make videos and I'm like, for real?
You wrote it. I wanted to pin that thing and kí n ṣe
Irrespective of the fact that ikú ọmọ yẹn dùn everybody. But then,
pè fún ẹ dáadáa kí n fi tinú tinú mi tẹ̀lé bó ṣe ń dùn mí kí n fi. You are saying, is the boy not dead? Are you supposed to ask that is the boy not dead? Are you supposed to ask me? So you are justifying people's stupidity that ṣe bó ti kú ẹ ṣé kò tí kú ni. That's what you mean. Is the boy not dead? Ṣé dà kú gbogbo ayé gbogbo àgbà ńlá ayé bẹ̀rẹ̀ sí máa ṣe pé kán bí ìwọ náà pé ṣé ìwọ náà ò tí kú nínú ọdún yìí? Be so aggressive. That's how to block her up. Ah, thank you. You ready?
this aggressive of Larami, I don't understand it.
You are saying is the boy Davido care? Tí Davido bá mọ̀ ẹ́ personally, tí rẹ̀ bá ṣẹlẹ̀ sí, he will mourn over that person too. So in fact, I don't even need to know him. It doesn't even need to be my family. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, it's a lesson that man, ah, can I have your number? Máa gba nọ́mbà ìbá ọ̀rọ̀ gidi ló.
She went on and on to be ranting or normal ranting. And then you see some people come out to be criticizing Davido over the death of that boy.
Ayé tá a wà sí ó ti wá padà yàtọ̀.
I mean,
Ayé tá a wà sí ó ti wá padà yàtọ̀. Ibi tó yẹ ká kórí ẹ mọ̀ bá ti ń bẹ́.
people that are criticizing, I mean, there are a lot of people that are coming out to be criticizing over the death of that boy. You see some people even come out to say Davido used Ifeanyi, that ó fi ṣe ritual ni. To the extent, I saw one Igbo come out to be saying they should hold Davido very well. He has used their Igbo sister son to do ritual. He has do this, he has do that. And I'm like, for real? For real? Have they packed our senses to this extent? How can anyone even think of this? You are saying that to the father that just lost his son. They're coming out to be saying that, criticizing Davido, saying the boy, that the death is not, I mean, the death is not ordinary, that it has some supernatural backings behind it. Ipe kò ikú ọmọ yẹn kò ń ṣojú lásán. Ipe bóyá Davido ló lu ọmọ yẹn, àbí wọ́n fọmọ yẹn ṣe ritual, àbáwọn tó wà nílé tó ń fi ọmọ lẹ̀ sí létí, wọ́n fi ọmọ yẹn, wọ́n lu ọmọ yẹn, wọ́n fi ọmọ yẹn ṣe ritual. This is a 3 years old boy. All this is not needed. Let Davido and Chioma, let them mourn their son in peace. All this controversy, all this scrutiny over the death is not, it's too early for all this. These people just lost their child. Let them mourn in peace. Let's be sensitive for once. Let's move on.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday.
Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́tí mọ́ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta ní yìí, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látorí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Guys, Toyin Abraham Ajeyemi, Mommy Ire World Best, aka World Best, and her husband Kolawole, and her son Ire, and her daughter, and also her mother-in-law all went to Canada. And there's been a rave about it for some couple of days, where you see a lot of people, bloggers, and public in general, has been raining praises on Toyin, World Best. And in my mind, that I'm like, I don't understand. What is the praise for? Like, to me, it looks like àbòsí, because any small thing, you all will start praising Toyin as if it is just our own doing. Where ọkọ ẹ̀ ló yẹ ká máa praise, not Toyin herself. We're supposed to be praising Kolawole. We are supposed to be praising Kolawole. I don't know what is giving people impression that it is all Toyin's doing and not her husband. As if her husband is idle. As if her husband, I mean, let us praise her husband. Because gbogbo wa la mọ̀ pé Tóyìn ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni Tóyìn. Tí kò bá jẹ́ pé bóyá ó ní ọkọ tó ń fún ní ìfọ̀kànbalẹ̀, gbogbo nǹkan tá à ń fi òpó ṣe yìí kò ní rẹ̀mí ṣe. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Ká ní pé ọkọ olórí burúkú kan, ẹ mọ̀ pé àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé wọ́n ti máa ń vow pé ìyàwó àwọn ò lè lówó jù àwọn lọ. Ah, no matter what, ìyàwó mi ò lè lówó jù mí lọ láyéláyé. Tó bá kù gìrì kíyàwó wọn ní owó báyìí, wọ́n ṣe máa dínà ọbẹ̀ lọ́n ṣe máa. Ká ní pé ó jọkọ̀ olórí burúkú ni, ṣebí ìgbà tí Tóyìn bá rójú ráyè ṣiṣẹ́, òun ló máa ṣiṣẹ́ débi pé ó máa lówó lọ́wọ́. Tó bá ti nà, tó bá ti fún blow lójú, tí gbogbo díẹ̀ bá ti wú blue black, ṣó máa ráyè lọ sí location lọ shoot movie ni, débi pé wọ́n fẹ́ pè fún ambassador, débi pé wọ́n fẹ́ rówó lọ́wọ́? Let's praise her husband. Any small thing, the way we praise her and completely forget that she's a married woman, that her husband is actually there, taking up his responsibility, it makes it as if the guy is not doing anything, that it is even Toyin that is catering all responsibility. And that does not speak well. It doesn't speak well. It is not as if pé kò ṣe, ó ṣe, ṣùgbọ́n ọkọ ló yẹ ká máa yìn. Nítorí pé Kọ́láwọlé fún Tóyìn ní ìfọ̀kànbalẹ̀. They are both each other's backbone. So praising just one backbone and leaving the other one It's not making any sense because the other one has more fans than the other one. No, if you love Toyin, as you are praising Toyin, you will be praising Kolawole. As you are praising Toyin, you wàá máa praise Kọ́lá. Kí ló fi láṣọ láti pé Tóyìn òun ló gbé ìyọkọ ẹ̀ lọ? Ṣé Kọ́lá ò lè gbé ìyá tiẹ̀ lọ ni? Kọ́lá lè gbé ìyá ẹ̀ lọ. Òun náà kì í ṣe ọ̀lẹ ọkùnrin. Ṣebí ìdí iṣẹ́ náà ni wọ́n ti pàdé ara wọn tán ti ríra wọn fẹ́. So Kọ́lá náà ń ṣọ̀lẹ ọkùnrin. Bọ̀ pé ká máa praise Tóyìn nìkan yẹn, àbòsí ti fẹ́ wà nú ẹ̀. Àbòsí fẹ́ wà nú ẹ̀. Kọ́lá ló yẹ ká máa praise. Òun ló yẹ ká máa yìn. Because bí òyìnbó ṣe ń sọ pé behind every successful man there's a woman. Same thing with a woman as well. Especially a married woman. Ọkọ tó bá fún ẹ ní ìfọ̀kànbalẹ̀ nílé ẹ̀, òun ló máa rójú ráyè wà successful. Èyí tí ò bá fún ẹ ní ìfọ̀kànbalẹ̀, báwo ló ṣe fẹ́ rójú ráyè wà successful débi kó o fẹ́ ṣiṣẹ́? Èyí tó bá fún ẹ ní ìfọ̀kànbalẹ̀ ní Kọ́láwọlé fún Tóyìn ní ìfọ̀kànbalẹ̀. Ó fún ní ìfọ̀kànbalẹ̀. I don't understand. To me gan, mi ò tiẹ̀ wá rí big deal tó wà bẹ́ẹ̀ náà. They are married, and the couple went to Canada and they take their children with them and their mothers. So I don't understand the praising that is supposed to be attached to it is what I don't understand. Making it look as if the guy is just a useless person, as if pé bóyá handbag lásán ni Kọ́lá ń gbé, tí ò dé jẹ́ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni pé Kọ́lá ò tiẹ̀ ní role kankan tó play rárá rárá. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà míì dẹ̀kẹ̀rẹ̀, ayọ̀ máa ń fọ́yàn lórí ni. Kọ́láwọlé, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Tóyìn world best, tẹ́ ẹ bá ṣe ń praise ẹ̀, ẹ máa praise ọkọ ẹ̀ náà mọ́. Ẹ máa praise ọkọ ẹ̀ mọ́. Nítorí pé Kọ́láwọlé yẹ Tóyìn. In fact, ìgbà tí Tóyìn fẹ́ Kọ́láwọlé, ẹ rí pé ìgbésí ayé Tóyìn gan, ṣe bóun ni bóun gbogbo wa ń pè ní world best. We all love her, back to the moon and back. Ìgbà tó fẹ́ Kọ́láwọlé, tí àwọn méjèèjì wọnú life ara wọn ni life àwọn méjèèjì change for good. When Kọ́láwọlé came into the life of Toyin, Toyin's life changed for good. And when Toyin got into the life of Kọ́láwọlé, Kọ́láwọlé also life changed for good. Òun la ṣe ń rí Tóyìn lénìí, nínú wa ṣe ń dùn nítorí Kọ́láwọlé ni. Tá a ṣe ń rí Kọ́lá lénìí tínú wa ń dùn nítorí Tóyìn náà ni. So a lè yọ̀ kan sílẹ̀ ká máa gbé kan lárugẹ ká wá fi ìkejì sílẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. A máa máa praise àwọn méjèèjì ni. Tí Tóyìn bá gbé nǹkan mèremère ṣe, ọkọ ẹ̀ fún nífọ̀kànbalẹ̀ nílé ni o. Ó rí ìfọ̀kànbalẹ̀ nílé ni. Torí ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni Tóyìn. So Kọ́lá fún nífọ̀kànbalẹ̀, òun ló ṣe rójú ráyè ṣiṣẹ́. Òun ló ṣe rójú ráyè ṣiṣẹ́. Same thing with Kọ́lá as well. Tóyìn fún Kọ́lá ní ìfọ̀kànbalẹ̀. So àwọn méjèèjì ló yẹ ká máa praise. Èmi ò mọ nǹkan tá fẹ́ máa praise o. Ó gbé mother-in-law ẹ̀ lọ sí Canada o. Ó ṣe gbá o. Ó ṣàgbọ̀n o. Ẹ máa òun àti ọkọ ẹ̀ náà jọ gbé mother-in-law lọ Canada. Òun àti ọkọ ẹ̀ ni wọ́n jọ lọ, wọ́n jọ gbé ìyá wọn lọ ni. Not ká máa yọ̀ kan sílẹ̀ ká máa fi kan lẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá. The two of them complement each other. Both of them, they complement each other. The Toyin that we know before is not the Toyin that we are calling world best today. And that is, the world best came when Kolawole got into our life. And same thing for Kolawole as well. So we cannot be removing one equation and be carrying one equation up. It doesn't work like that. We need to complement both of them. Praising Toyin for taking her mother-in-law to Canada is not a very good one. We are supposed to praise Kolawole for taking his wife and his children and his mother to Canada. Bó ṣe yẹ ká ṣe ṣe nìyẹn. Kí equation yẹn kó ba lè balance. Opinion tèmi ni o, ẹ má bínú o. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ ẹ̀ǹpọ̀ burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to eat. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Wo. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòǹkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.